Ẹ káàbọ̀ sí Mashola Gist TV o. Ìròyìn tá a gbọ́ ni wípé wọ́n mà ti kéde ìsinmi ọlọ́jọ́ gbọọrọ fún àwọn akẹ́kọ̀ọ́ Poly Ìbàdàn. Gbogbo inú ọgbà Poly Ìbàdàn, gbogbo ẹ̀ ló dá páropáro tí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó ń gbalé ìyá àti bàbá wọn lọ o. Wọ́n ní àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ Poly Ìbàdàn, àwọn ni wọ́n pàṣẹ pé kí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n kúrò nínú ilé ọgbà Poly Ìbàdàn, kí wọ́n máa gba ilé wọn lọ. Ẹ jẹ́ ká gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tó wà nínú ẹ̀. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́, wọ́n ní wọ́n ṣe riot o. Wọ́n ní nítorí pé wọ́n fi kún owó iléèwé wọn. Wọ́n ní inú wọn ò dùn rárá. Wọ́n ní ìtorí ẹ̀ ni àwọn aláṣẹ iléèwé fi ní kí wọ́n máa lọ sí ilé wọn, kí wọ́n lọ ní fún ọjọ́ tó máa pẹ́ díẹ̀, wípé kí wọ́n lọ sinmi ní ilé wọn nítorí pé àwọn fẹ́ ṣe ìgbìmọ̀, àwọn fẹ́ gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò láàárín àwọn aláṣẹ iléèwé náà. Wọ́n ní wọ́n fi owó kún owó iléèwé nítorí pé àwọn ṣe riot, wípé torí ẹ̀ ni àwọn fi ṣe riot, pé torí wọ́n fi owó kún owó iléèwé àwọn lójijì, wípé ó dẹ̀ pọ̀, kò ń ṣe nǹkan tó jẹ́ pé ó bójú mu. Ní ọjọ́ Friday, 30th of November, ó ní abilékọ Modúpẹ́ Fáwálé yìí tó ń ṣe akọ̀wé àgbà ilé ìwé Polytechnic of Ibadan yìí ló gbé àwọn ọ̀rọ̀ yìí síta. Wọ́n ní wọ́n gbé ọ̀rọ̀ yìí síta, wọ́n dẹ̀ sọ wípé àwọn aláṣẹ University of Ibadan ti sọ wípé kí gbogbo ọmọlé ẹ̀kọ́ pátápátá kan fi ọgbà yunifásitì sílẹ̀, kí wọ́n bá lọ sí ilé àwọn òbí wọn. Wọ́n ní kí gbogbo wọn máa lọ fún ìsinmi kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ second term o. Wọ́n ní àwọn pa àṣẹ yìí pẹ̀lú gbogbo àṣẹ tó yẹ pé àwọn olórí ilé ẹ̀kọ́ wọ́n gbé jáde pé kí gbogbo ọmọ ilé ẹ̀kọ́ kan lọ sinmi sí ilé wọn. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ tó ń gbé inú ọgbà èyí tó yẹ pé wọ́n rent ilé sínú ọgbà yìí pé wọ́n ní kí àwọn gan pẹ̀lú palẹ̀ ẹrù wọn mọ́ kí wọ́n máa lọ sí ilé òbí wọn. Wọ́n ní wọ́n máa kéde ìgbà tí wọ́n máa wọlé nígbà tí àkókò bá tó. Wọ́n ní ṣùgbọ́n ní ìsìn wọ́n fẹ́ kí wọ́n máa lọ sílé àwọn òbí wọn kí wọ́n lọ sinmi. Wọ́n ní wọn ò dẹ̀ fẹ́ kí riot kó bá wọn nínú ọgbà. Wọ́n ní torí pé wọn ò mọ nǹkan tí ó lè ṣẹlẹ̀. Ìtorí ẹ̀ ni wọ́n fi ní kí gbogbo wọn máa lọ sílé wọn kí wàhálà tó bẹ́ sílẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé University of Ibadan náà ti kéde irú ìsinmi tipátipá yìí rí tó jẹ́ pé wọ́n ní kí gbogbo akẹ́kọ̀ọ́ kan máa lọ sí ilé òbí wọn. Kí ló ń fa gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ẹ̀yin èèyàn lé? Ìtorí ẹ̀ ní Mashola Gist TV ṣe mú ọ̀rọ̀ yìí jáde. Kí ló dé tó jẹ́ pé ọmọléèwé á sanwó iléèwé? Wọn ò tí ì ní lo sáà yẹn já, ẹ ti máa fi owó kún owó iléèwé. Kí ló dé? Ó yẹ kí àwọn ìjọba, ó yẹ kí wọ́n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Ọmọléèwé á lọ iléèwé ní sáà kan, wọn ò ní lo sáà yẹn kọjá, ẹ ti máa mú owó, ẹ ti máa gbé sórí iléèwé. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn òbí mi wọn ò rí owó iléèwé san. Ìpọ́njú lẹlòmíì fi ń sanwó iléèwé. Ṣé òbí tó jẹ́ pé ó ń tata àbí èyí tó jẹ́ pé ó ń ta pure water ló fẹ́ rí owó iléèwé san? Èyí tó jẹ́ ẹgbẹẹgbẹ̀rún owó ni wọ́n máa san. Ó yẹ kí ìjọba, ó yẹ kí ẹ ṣe nǹkan kan sí orí ọ̀rọ̀ iléèwé èyí tí wọ́n ń tì lójoojúmọ́ yìí. Ọmọ mi bóyá ló lo sáà kan já nínú ọdún láti lọ sí iléèwé. Kí ló dé tí gbogbo nǹkan rí báyìí? Kí ló dé? Ẹ fi èyí ẹ fi ran àwọn mẹ̀kúnnù lọ́rùn. Owó iléèwé táwọn ọmọ yunifásitì àti polytechnic ń san ó ti pọ̀ jù. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kí ló dé ẹ fẹ́ pa wọ́n ni? Ó yẹ kí bàbá wa Tinubu, ó yẹ kó bá gbogbo àwọn ọ̀gá, àwọn ọ̀gá, àwọn ọ̀gá iléèwé yìí sọ̀rọ̀. Kí wọ́n wá nǹkan ṣe sí i. Owó iléèwé ẹ máa máa increase every day. Kí ló dé? Ṣé ẹ fẹ́ káwọn èèyàn lọ sí school mọ́ ni? Èyí tí ń pọ̀ jù o. Àwọn ọmọ iléèwé wọn á máa lọ sí iléèwé, kò ní síná níléèwé. Ṣé yìí gan ò tó káwọn ọmọ yìí riot?
Wọn ò ní níná fún gbogbo bóyá bí oṣù 6 tí wọ́n fẹ́ lò ní school, lantern ni wọ́n máa máa tàn. Èyí ò bójú mu. Ó yẹ kí ìjọba wa, ó yẹ kó gbé irú àwọn nǹkan báyìí ṣe. Káwọn ọmọléèwé kan máa lọ síléèwé pẹ̀lú ìrọ̀rùn àti àlàáfíà. Èyí tí ń pọ̀ jù o. Ìsinmi iléèwé túláàsì. Ẹ máa ní káwọn ọmọ ọlọ́mọ máa lọlé ọlọ́jọ́ gbọọrọ. Wọn ò ní lọ school, wọ́n dẹ̀ ti sanwó. Tọ́n bá tún wá padà dé, ẹ tún wá máa gbowó mi lọ́wọ́ wọn. Èyí ò bójú mu. Bàbá wa Tinubu, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò yunifásítì àti polytechnic yìí. Èyí tí ń pọ̀ jù. Ẹ kàn ní káwọn ọmọ ọlọ́mọ máa lọlé, ẹ máa dà wọ́n sílẹ̀, ẹ máa ní kán lọ sinmi fọ́jọ́ gbọọrọ. Èyí tó yẹ pé ẹ mọ̀gbà tẹ́ máa kéde ìwọlé wọn. Nítorí àwọn mẹ̀kúnnù, ìyà ń jẹ mẹ̀kúnnù, ìyà ń jẹ aráàlú. Ọlọ́run á fún yín ṣe o. A mú ètò yìí wá láti iléeṣẹ́ Mashola Gist TV. Kí Ọlọ́run kó ran gbogbo wa lọ́wọ́ o.